Birthday, Olúṣẹ́gun Adélékè, òkú oríire.
Happy birthday, Olúṣẹ́gun Adélékè, ó kú oríire.
Happy birthday, Olúṣẹ́gun Adélékè, òkú oríire.
Happy birthday, Olúṣẹ́gun Adélékè, ó kú oríire.
Ọmọọba Adélékè Olúṣẹ́gun o, ọkọ Níkì bèbí lamẹ́ríkà. Dádì àwọn tíìs, ọmọ wọn níléṣà, Olúṣẹ́gun o, ọkọ Lánìkẹ́, happy birthday. Ọ̀rọ̀ rẹ̀ jẹ́ mú ọpẹ́ o, Olúṣẹ́gun, ó yẹ kó jó. Happy birthday, ọmọọba Adélékè, happy birthday to you.
Happy birthday, Olúṣẹ́gun Adélékè, ó kú oríire.
Ìjẹ̀ṣà òṣèré, ọmọ onílẹ̀ òbí, aláṣẹ Lenic Auto Sales tó ń ta mọ́tò ní Dallas, Texas. Ọlánìkẹ́ Olúṣẹ́gun, aya rere lọ́dẹ ọkọ ló ní kí ẹ. Ó ní kọrin hallelujah tẹ̀lé mi, Adélékè, kọrin hallelujah tẹ̀lé mi, kọrin hallelujah tẹ̀lé mi, kọrin hallelujah tẹ̀lé mi. Hallelujah song is a beautiful song in the church. Kọrin hallelujah tẹ̀lé mi. Hallelujah song is a beautiful song in the church. Kọrin hallelujah tẹ̀lé mi. Happy birthday.
Olúṣẹ́gun Adélékè, ó kú oríire.
Ọmọọba Ìgbà ọdún ọdún kan o.
Olúṣẹ́gun Adélékè, ó kú oríire.
Pàdé ẹ Ọ̀túnba David Awẹ́, aláṣẹ Disco Investment tó ń ta mọ́tò ní Dallas, Texas. Ẹ̀gbọ́n ẹ ọmọọba Dr. David Falade, ọmọ wọn lẹ́kìtì, ó ní kí ẹ o, aláṣẹ Da Boy Group ní Dallas, Texas, lamẹ́ríkà o, ó ní kí ẹ. Ẹ̀gbọ́n Ọlọ́run wa handsome bọ̀bọ̀ tó ń jẹ́ gọ́dẹ̀ o, ọmọ wọn ní Jẹ̀ṣà, gbogbo ẹni fẹ́ ra lẹ̀, ẹni bá fẹ́ ra lé, ọ̀dọ̀ gọ́dẹ̀ ni ẹ lọ níléṣà. Pàdé ẹ Adégbìtẹ́ ABC ti Bíọ́dún Parliament Security, ọmọ wọn ní Ìbàdàn, ọ̀rẹ́ bámbam tó ń jẹ́ bámi gòṣe lamẹ́ríkà o, yé ìrèkìtì ní ilé rẹ̀ o, bámi gòṣe, mo sì máa bá ẹ débẹ̀ ṣeun rere. Ọ̀rẹ́ Káyọ̀dé Ayọ̀délé, àwọn ti Federal Internal Revenue Service lẹ́kọ̀ọ́ ilé, ẹnjìníà Ajíbádé owó ẹyẹ o, ó ní happy birthday Ìdòwú Fápọ̀nlé o, ó ní kí ẹ láti Australia o. ID Nobu, gbogbo wọn wọ́n ní kí ẹ o, Olúṣẹ́gun o, congratulations, wọ́n sọ pé happy birthday Olúṣẹ́gun Adélékè, òkú oríire.
Happy birthday, Olúṣẹ́gun Adélékè, ó kú oríire.
Olúṣẹ́gun ọjọ́ yẹn màrè ó lẹ́ni gìlà. Adélékè táyé ti rò pé ó pé kí ni kò lè bá wọn jẹ́ nìyẹn mọ́, ó tún wá padà dẹni táyé fọwọ́ sọ̀yà pé ó ọmọ wa ni.
Olúṣẹ́gun ọjọ́ yẹn màrè ó lẹ́ni gìlà. Adélékè táyé ti rò pé ó pé kí ni kò lè bá wọn jẹ́ níyàn mọ́, ó tún wá padà lẹ́ni táyé fọwọ́ sọ̀yà pé ó ọmọ wa ni.
Adélékè ń ṣọjọ́ ìbí ẹ.
Congratulations.
Ọkọ ní kẹ́ ṣọjọ́ ìbí ẹ.
Congratulations.
Aláṣẹ Lenic Auto Sales tó ń ta mọ́tò ní Dallas, Texas.
Congratulations. Congratulations.
Aláṣẹ Morisac Foundation ní gbogbo ọjọ́ 7 November.
Congratulations.
Tó bá dọjọ́ yẹn, ẹ̀bùn la máa pín ní Morisac Foundation.
Congratulations. Congratulations. Congratulations.
Àwọn tó ń làjọ tó ń ranni lọ́wọ́. Gbogbo opó àti ọmọ òrukàn.
Congratulations.
Tó bá ti dọjọ́ 7 oṣù kọkànlá, ìyẹn ọjọ́ ìbí Olúṣẹ́gun, kò ní sí patí, ẹ̀bùn la máa pín.
Congratulations.
Adélékè ń ṣọjọ́ ìbí ẹ̀.
Congratulations.
Àbúrò Dr.
David Falade.
Congratulations.
Adeleke ń ṣọjọ́ ìbí ẹ̀.
Congratulations.
Happy birthday